Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn òdì, pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa máa ní di bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò máa ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, mo kí yín o. Ẹ wo ìròyìn ayọ̀, ìròyìn ìtura, ìròyìn ìdẹ̀ra kan ni mo tún mú tọ̀ yín wá yìí. Ṣé ẹ mọ̀ pé ìró ayọ̀, ìró ìdùnnú la ó máa gbọ́ lágọ̀ọ́ àwọn olódodo, ìyẹn àwa olódodo ilẹ̀ Yorùbá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run tún ti gbé ìṣe rẹ̀ dé o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti gbé ìṣe rẹ̀ dé. Ọlọ́run ti padà dá wa lóhùn, ó ti padà ṣe fíámì sí orílẹ̀-èdè Yorùbá. Gbogbo Yorùbá, òmìnira ti dé. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ fáǹfààní ìwọ tó bá mọ̀. Ǹjẹ́ o mọ̀ pé orílẹ̀-èdè Canada, Burkina Faso àti Amẹ́ríkà àti Canada àti Burkina Faso, lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti pe ilẹ̀ Yorùbá o. Wọ́n ti dìde, wọ́n ti pe ilẹ̀ Yorùbá. Ṣé rí? Kódà wọ́n ti jẹ́ kó yé wa pé ṣé rí òmìnira ilẹ̀ Yorùbá yẹn, ó ti tó gbà. Orílẹ̀-èdè Canada gan ti dúró, wọ́n ti jẹ́ kó yé wa pé ṣé rí òmìnira ilẹ̀ Yorùbá, ó ti tó gbà. Ànínú mi kọ́ máa ń dùn ní nítorí pé Ọlọ́run ti dá sí ọ̀rọ̀ Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti dá sí ọ̀rọ̀ Yorùbá Nation. Gbogbo ọmọ Yorùbá, n tá a fẹ́ kẹ́ máa bá wa ṣe ni pé ẹ máa jẹ́ kó wà níbẹ̀ pé ilé tó lọ. Ẹ máa bá wa kọ sínú comment section wa pé ilé tó lọ, freedom for Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, òmìnira fúnlẹ̀ Yorùbá, òun ló ṣe kókó, òun ló ṣe kókó. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ àwọn ará bíi wọ́n jẹ́ ká mọ̀ pé ṣẹ́rí gbogbo àwọn tí ò fẹ́ kí Yorùbá gba òmìnira, wọ́n ní ká máa tún wọn bọ́ta lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan, nítorí wípé ọ̀tá aráàlú ni wọ́n. Àwọn èèyàn tó dínà Yorùbá Nation, tó fẹ́ kí Yorùbá Nation wáyé, ọ̀tá ará ìlú ni wọ́n. Torí náà ló ṣe jẹ́ pé a gbọ́dọ̀ máa dárúkọ wọn kí wọ́n lè mọ̀, kí àwọn international community gan lè mọ̀ wípé a fẹ́ gba òmìnira wa. Bẹ́ẹ̀ ni, a fẹ́ gba òmìnira wa, ọwọ́ kankan ò sì gbọ́dọ̀ dí wa lọ́wọ́. Kódà àwọn Canada, Amẹ́ríkà pẹ̀lú Burkina Faso gan, wọ́n ti jẹ́ kó yé wa pé ṣé rí gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n máa ń sá kúrò lórílẹ̀‐èdè tiwa, tó máa ń sá wá sọ́hùn tó bá ti ṣiṣẹ́ láabi wọn, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n máa ń sá, wọn ò sí ibì kan gidi rí. Tó bá ti rí pé àwọn ti ṣe ìwà ìbàjẹ́ àbọ̀ ti ìwà ìkà fíw, wọ́n ti sáré gba visa, wọ́n ti jápa, wọ́n ti now. Àwọn ìlú náà ti jẹ́ kó yé wa pé gbogbo wọn pátápátá làwọn máa máa deny ní visa lọ o, lẹ́yọ kọ̀ọ̀kan làwọn máa máa deny, làwọn ò ní lè jẹ́ kó wá mọ́, nítorí wọ́n gbọ́dọ̀ lọ tún ìlú wọn ṣe. Ṣẹ́yìn tá a bá sọ fún yín pé Ọlọ́run wà lẹ́yìn Yorùbá Nation, ẹ má yiri ẹ̀ wò. Àní Ọlọ́run ń bẹ lẹ́yìn wa. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ẹ̀yin náà, ẹ wo ọ̀nà tọ́lọ́run tún gbà yà wá lẹ́nu. Gbogbo ọmọ Yorùbá, ẹ wo ọ̀nà tọ́lọ́run tún gbà yà wá lẹ́nu. Tá a bá ń sọ fún yín wípé àlẹ́ yìí onísùúrù lọ́lọ́run wà, Ọlọ́run tó ń ṣe bẹ̀ kò kúrò ń di àrò. Ṣé ẹ ti wá rí báyìí? Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó ṣe bẹ̀ kò kúrò ń di àrò, ó ṣàwà pẹ̀lú wa nítorí ẹ̀ láyé sọ pé ẹ jẹ́ ká jọ pawọ́ pọ̀, ẹ jẹ́ á jọ pawọ́ pọ̀, ká fọwọ́sowọ́pọ̀, ká gba ilẹ̀ wa. Ẹ jẹ́ á gba òmìnira wa, ká lè bọ́, ká bọ́ lọ́wọ́ oko ẹrú. Ẹ wo gbọmọ Yorùbá, ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́n tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni kò jẹ́ kó wá pé iṣẹ́ rí total freedom for Yorùbá. Bẹ́ẹ̀ ni, òmìnira pátápátá la fẹ́ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí àwọn ènìyàn wa, ẹ jẹ́ kí wọ́n lọ. Ọlọ́run máa ṣe o fún ohun ayọ̀ tá a tún gbọ́ yìí. Bẹ́ẹ̀ ni o, we want our total freedom. Bẹ́ẹ̀ ni, òmìnira wa pátápátá kúrò nínú oko ẹrú, òun làwa ń fẹ́. Bẹ́ẹ̀ ni, òun làwa ń fẹ́ o. Yorùbá Nation la fẹ́. No going back, no retreat, no surrender. Yorùbá Nation is the only way. Bẹ́ẹ̀ ni o, alhamdulillahi, ọpẹ́ ni fọ́lọ́run. Bẹ́ẹ̀ ni, ìbùkún ni fún orílẹ̀-èdè wa. Yorùbá Nation ló lè ṣe é.
Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ báyìí, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, tó rẹ̀ jẹ́ wípé a ti ń rí pa rẹ̀. Tó bá fi lè mú káwọn Canada, US àti Burkina Faso tó ti lè máa dá sí ọ̀rọ̀ wa, tó ti pè wá fún total freedom, ah, kẹ́ lè mọ̀ pé iṣẹ́ Ọlọ́run àwa má rí di ni. Torí ẹ̀ láyé sọ pé we want our total freedom. Bẹ́ẹ̀ ni, which is Yorùbá Nation. Yorùbá Nation la fẹ́, no going back. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ọ̀kan jọyọ̀ wa, ó ní tá a bá sọ pé ká máa bẹ̀rẹ̀ sí ní ka àwọn ọ̀bàyéjẹ́, a kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn tó ti ṣèjọba sẹ́yìn sẹ́yìn àti àwọn tó ti fẹ̀yìntì nínú ètò òṣèlú àti retired minister, nítorí pé ọwọ́ wọn lè má mọ́. Bẹ́ẹ̀ ni o, ìkan sì jẹ́ kó yé wa pé iṣẹ́ rí lábẹ́ bó ti wù kó rí, Yorùbá Nation ó máa dúró. Bẹ́ẹ̀ ni, láṣẹ Èdùà, ó máa dúró. All we want is Yorùbá Nation. That is what we want, Yorùbá Nation, no going back. Ẹ̀bẹ̀ là ń bẹ orílẹ̀-èdè, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, kó bá wa free bàbá wa o, ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, owó bàbá Dámì, ẹkùn ọkọ̀ Fúlàní, nítorí wípé òun nìkan ni representative wa o. Ah, òun nìkan ni representative wa. We pray for Yorùbá Nation and we want Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, kudos to our father, bàbá Professor Banji Akíntóyè. Gbogbo nǹkan tá a fẹ́ ni pé ẹ fún wa lómìnira wa, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Is that too much to ask? Kí wá ló dé tó fi jẹ́ pé ẹ̀ ń fi ẹ̀tọ́ wa dù wá, ẹ ò fẹ́ ká lọ? Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tó bá sọ pé Ọlọ́run kẹ́ ìlú, Ọlọ́run kẹ́ ẹ̀yà Yorùbá, àwa ni ẹni tí Ọlọ́run kẹ́ jù. Bẹ́ẹ̀ ni, àwa lẹni tí Ọlọ́run kẹ́ jù. Gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ wa. Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa tẹ̀ ẹ kọ sí comment section kó lè mọ̀ pé Yorùbá, ilé tó lọ. Bẹ́ẹ̀ ni, ilé tó lọ o, ilé tó lọ. All what we want is Yorùbá freedom, freedom for Yorùbá. Bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè Yorùbá ni kó gba òmìnira, orílẹ̀-èdè Yorùbá ni kó gba òmìnira. Àbí kí lẹ tún fẹ́? Àyíká àṣẹrú ti tó, ṣèbí 1914 amalgamation ti tán. Ẹ dákun, ẹ free wa. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, bá mi share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation ni o. La fi sọ pé a ó máa bẹ ọ̀bí ẹni bẹ iṣu, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.